Ẹ jẹ́ àdóde network, bóyá yóò ti gbé wa dọ́dọ̀ yín. Ká tó bẹ̀rẹ̀ ètò, tí n bá ti rí, tí n bá ti kófìrí yín, á mọ̀ ṣètò lọ. Bẹ́ẹ̀ bá ti rí mi tí mo wọlé sọ́dọ̀ yín, tí network ti gbé mi dọ́dọ̀ yín, ẹ sáà network tún ti bẹ̀rẹ̀ o, Facebook tún ti bẹ̀rẹ̀ o. Kí láti ṣe ọ̀rọ̀ fíòdà ó ti gbé mi wọlé báwọn, ṣùgbọ́n network ń ṣe mọ̀nàmọ́ná. Fídíò yìí ń tàsé. Ó bá ti gbé mi dọ́dọ̀ yín tẹ́ ẹ ti ń rí mi wò, ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa bá ń tẹ comment síbẹ̀. Mo ṣe ń sọ̀rọ̀ yìí láti bí ó ń late sí fídíò, ẹnu ń late sí fídíò. Ẹ ṣé, mò ń rí love, mò ń rí like. Gẹ́gẹ́ bá a ṣe sọ pé a ṣètò lálẹ́, ìyẹn ni ó jẹ́ kí èmi náà padà wá lálẹ́, nítorí pé ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ o. Kọ́bọ̀ la rà lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ń bẹ bó ṣe jẹ́nu. Lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti Wùmí náà sì ni o. Àwọn èèyàn ń bú mi, wọ́n ń bú mi lórí you àti túbù, wọ́n ń sọ̀rọ̀ sí mi lórí Facebook, wọ́n ní mò ń gbèsè Wùmí lẹ́yìn. Bẹ́ẹ̀ làwọn kan náà tún ń fà mí lápò òsì, wọ́n ní mò ń gbèsè bàbá Mohbad lẹ́yìn. Ta ni ilé ta lè sin ò bá gbò bí òsè ta lè sin ò bá gbèsè bí ò ṣe légbò? Nítorí wípé gbogbo alamọ àṣà àti ìṣe Yorùbá. Ẹ mọ́ gbàgbé pé bírò ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀, Yorùbá láṣà, Yorùbá níṣe o. Yorùbá ní àṣà, Yorùbá níṣe. Bí irú nǹkan báyìí ṣe bá ṣẹlẹ̀, tí baálé ilé bá kú, tá gan lógún tọ́ sí nípa ìṣe àtàṣà àti nípa òfin, tá lógún tọ́ sí? Ẹ jẹ́ n sáré kí ẹ̀yin tèmi tẹ́ ti wọlé dé. Ọlásùnkànmí Mujib Mujib, mo kí yín, òun ò rí ìkẹrin orúkọ yín bẹ̀ òun ogun abánikọ́ńdá ìkọ̀kan ò lè jòkúta. Bọ́lájí Abẹ̀lẹ̀jẹ́, Olúwa fún mi bí Bolúwa ti fẹ́. Àwọn obìnrin ni mo fi bẹ̀rẹ̀ ètò lénìí. Ọwọ́ ẹ̀rọ mo wọlé. Adéjọkẹ́ Ọlá, ẹ jẹ́ n porúkọ yín bí ìgbà téèyàn bá ń pobìnrin. Adéjọkẹ́ Ọlá Jẹ̀dí jẹ, ẹjọ́ ẹ bá mọ́ ní ìjẹ̀bá wọn. Rafiu Sefiu, happy Sunday. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, bẹ́ẹ̀ bá ṣe ń kàn sí mi, lèmi náà mọ̀ kàn sí yín. N tí mò ń sọ ni wípé bọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ báyìí, tí baálé ilé bá kú, Yorùbá ní baálé ilé kú, ilé dahoro. Nígbà tí Mohbad ti jọ́lọ́run nípè, ó fọmọ́ lẹ̀, ká sọ pé ó fọmọ́ lẹ̀, ó fàyà lẹ̀. Ọ̀nà òfin wà tán máa ń gbà tọ̀ ọ́. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀nà àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá. Gẹ́gẹ́ bí Yorùbá, Yorùbá ní Mohbad, Yorùbá ní ìyàwó rẹ̀. Ṣùgbọ́n à ń gbọ́ wípé wọ́n ṣe wedding lọ́nà tòfin. A gbọ́ pé introduction lásán ni wọ́n ṣe, ṣùgbọ́n ọmọ ti wọ̀ ọ́. Lákọ̀ọ́kọ́, gbogbo ayé ló ń bú bàbá Mohbad wípé kí ló dé tí ń sọ̀rọ̀, kí ló dé tí ń béèrè ogún. Yóò béèrè ogún o, torí òun ló lọ́mọ rẹ̀ o, òun ló ní ọmọ rẹ̀. Ó náwó, ó nára lórí ọmọ. Bẹ́ẹ̀ ni ká sì sọ pé kò tí ì kú, ká ní ẹ̀mí ẹ̀ gùn jù bá ń lọ, tí ó nílé tó fi nǹkan lẹ̀. Ìgbà míì, àwọn tí wọ́n ń kọ will ilẹ̀ ń bá tètè gbọ́n tó kọ will ẹ̀, yóò ti ṣàlàyé sínú estate ẹ̀ wípé èèyàn báyìí ni eléyìí tọ́ sí. Àwọn ẹlòmíì gan máa fún ẹ̀gbọ́n wọn, wọ́n máa fún àwọn àbúrò wọn lógún lára ogún tán bá ní, béèyàn bá ṣe lógún sí, bó ṣe lówó sí ni. So Yorùbá, àṣà Yorùbá ò sọ wípé kí bàbá ọmọ tí ẹni tó kú tó bá fi bàbá tàbí ìyá lẹ̀ sáyé, tó sì jẹ́ wípé òun náà ni àgbọ́kànlé wọn, òun náà náà ń wò lójú tọ́lọ́run fi ṣògo ìdílé wọn. Àṣà Yorùbá kò sọ wípé kò lẹ́tọ̀ọ́ fún bàbá tàbí ìyá láti mọ́ jẹ nínú ogún ọmọ wọn tó kú o, torí àwọn náà sọ nǹkan nù o. Bá a bá wo ọ̀rọ̀ yìí dáadáa, ẹ̀yin tẹ́ ń gbèsè Wùmí lẹ́yìn, Wùmí kọ́ ló sọ èèyàn nù o. Ó délé ayé fẹ́ Mohbad ni o. Ó lè ká lára lóòótọ́, ó délé ayé, ó fẹ́ Mohbad ni. Ṣùgbọ́n àwọn tó ní nǹkan wọn gan só ti yé yín, ó bọ́ọ̀dì sọ́dọ̀ Wùmí ni. Bí ìgbà téèyàn bá fi nǹkan ṣe gift fún èèyàn, àwọn tó ní nǹkan wọn gan ni bàbá àti ìyá o. Àwọn gangan ló ní ọmọ wọn, ara wọn ló ti jáde. Bọ́n bá ṣe DNA, ká ní Mohbad wà láyé ní ìsìn, bọ́n bá bí ọ̀rọ̀ pé ta ń lọ́mọ, ta ni ò lọ́mọ bá bẹ́lẹ̀ láàrin àwọn òbí rẹ̀, bọ́n bá ṣe DNA, wọn ò ní ló dé ẹ̀jẹ̀ Wùmí, wọn ò ní gba itọ́ Wùmí láti fi ṣe DNA o. Torí ẹ̀, nígbà tá à ń sọ̀rọ̀ Liam, àwọn òbí rẹ̀, bàbá àti ìyá rẹ̀ gangan ni wọ́n máa lo DNA wọn. Parents can inherit, there is nothing bad in it. Tó bá nínú situation tó tiẹ̀ wà yìí, kò sí tó ní kí bàbá Mohbad kó má béèrè ẹ̀tọ́ rẹ̀, nítorí pé wọ́n pa ọmọ yẹn nípa ìpa sàárà ní, pàápàá jùlọ tó tún wá jẹ́ wípé ejò tún lọ́wọ́ nú, tí ọmọ gan ti sọ wípé bóun bá ti kú, kán yẹ ọwọ́ ìyàwó òun wò, kán sì yẹ ọwọ́ Naira Marley, kán yẹ ọwọ́ Sam Larry wò. Gbogbo ẹ̀yin tí ẹ wá bí mí ní ìbéèrè kòbákùngbé, ìbéèrè JAMB question, má bí mí ní JAMB question, ẹ má bí mí ní JAMB question. Ẹ ń bí mí pé kí ló dé pé tí a fi ń dárúkọ Sam Larry, tá à ń dárúkọ Naira Marley. Ẹ jẹ́ ń ṣàlàyé tí a ṣe ń dárúkọ ẹ̀ fún yín. Àwa kọ́ la dárúkọ Sam Larry, àwa kọ́ la dárúkọ Naira Marley. Àṣírí tó wà ń bẹ̀ àmọ́ Mohbad gangan tán pa yìí ló dárúkọ wọn. Ṣe mọ́mọ́ ní kí n sọ pé ṣé tí yín di ni o, láwọn tí ń béèrè ẹjọ́ lọ́wọ́ mi ni o. Ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ o. Ìwó àti Ìbàdàn àyàtọ̀ síra wa o. Kò bá kùn gbé, ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ o. Bó lẹ́sẹ̀ máa bí mi, lẹ́sẹ̀ máa ní èmi ni mo dárúkọ Naira Marley, èmi ni mo dárúkọ kì í ṣe Bob Marley, ẹ̀ Sam Larry, nígbà tí olóògbé fúnra ara ẹ̀ tó sọ. À ń kí à ń gbèsẹ́yìn olóògbé ni. Ẹ̀ ń bá sì fẹ́ràn Mohbad, tó lóun fẹ́ justice fún gbogbo ọ̀rọ̀ tó sọ ọ́ lẹ̀ àti report, kódà report tó kọ nílé lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ṣe nǹkan kan lé lórí tó fi gbẹ́mìí mì, àwọn tó dárúkọ wọn náà síbẹ̀ nù. Kò dárúkọ Wùmí gan bẹ̀, ṣùgbọ́n nítorí wípé a rí fọ́nrán, a rí àwòrán, a sì gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀ níbi tó ti sọ̀rọ̀ sí Wùmí náà ní kò pẹ́ kò pẹ́ nígbà tó fẹ́ kú. Ìyẹn tiẹ̀ ti súnmọ́gbà tó fẹ́ kú. Ṣé ẹ rí nǹkan kan ní kákún tó mẹ́nu lé ọ̀rọ̀ ogun, tí kò bá sí gbogbo wàhálà yìí láàárín pé Wùmí fẹ́ pa òun, àwọn ẹbí rẹ̀ fẹ́ pa òun, tí òun náà tì sí, tí ò sì sípò náà ti ń gbé àwọn ìgbésẹ̀ kan kí Mohbad. Ẹ bá ń pín program yìí o, ẹ bá ń like, ẹ bá ń love ẹ. Ilé ilẹ̀ sáà wà ní Sunday, tí ò sì sí pé bóyá òun náà ti gbá àwọn ìgbésẹ̀ kan débi pé ìjà ó ti wá ń dípò fẹ́ pa mí, ò fẹ́ pa mí, ò fẹ́ gbẹ̀mí mi. Irú ìjà wo ló lè wà láàárín tọkọtaya? Torí ẹ̀yin ará bí ẹ address issue gangan, bíjà bá ti ń wà láàárín tọkọtaya tó ti ń di pé ó fẹ́ pẹ̀mí mi, ó fẹ́ pa mí, ẹ ó fẹ́ ṣe mí, ó fẹ́ sọ mí dà bó ṣe dà, ẹ ti mọ̀ wípé àpàdílé ayéládé tá a pàdé ara wa. Bẹ́ẹ̀ náà làwọn kan ń sọ wípé kò sí certificate láàárín àwọn méjèèjì, pé kò tiẹ̀ sí engagement gan, pé wọ́n fẹ́ ṣe mọ̀mí mọ̀ ọ́ ni wọ́n fẹ́ ṣe, tí wọ́n fẹ́ yí, tí Wùmí fẹ́ sọ di engagement. Engagement ó yàtọ̀ sí mọ̀mí mọ̀ ọ́. Ẹ kọ́kọ́ ṣe mọ̀mí mọ̀ ọ́ ná, ẹ fi ra yín hanra yín, ẹbí méjèèjì ó mọ̀ra wọn, wọ́n mọ bàbá ìyàwó, wọ́n mọ ìyá ìyàwó, wọ́n mọ bàbá ọkọ, wọ́n mọ ìyá ọkọ, wọ́n mọ àwọn ẹbí, wọ́n mọ ará àdúgbò gan. Ṣùgbọ́n à ń gbọ́ wípé kò sí marriage ní ọ̀nà òfin, ìyẹn civil marriage láàárín àwọn méjèèjì. Èyí túmọ̀ sí wípé àti ìlè sọ pé ìyàwó Mohbad ni o. Torí ẹ̀ làwọn kan ṣe ń pè ní àfẹ́sọ́nà ẹ̀, àwọn kan ń pè ní baby mama rẹ̀, àti ẹ̀ ń pọ́n lé ni là ń pè níyàwó Mohbad, baby mama làwọn kan ń pè é. Ṣùgbọ́n torí ẹ̀ la ṣe ń pe ìpè. Ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like ẹ̀, àwọn kan ń share náà, ẹ ṣe. Torí ẹ̀ la ṣe ń pe ìpè wípé bí ẹ bá tiẹ̀ sọ wípé ẹ torí ẹ béèyàn bá ti fọmọ́ lẹ̀, kò ní í dáa kí bàbá bàbá ẹni tó kú àtìyá rẹ̀ gan tó jogún ìyàwó.
Ọmọ ẹni tó fi ilẹ̀ gangan ní immediate family. Wọ́n ń pè nǹkan kan ní nuclear family, immediate family. Ṣé ẹ rí inú ẹbí tá a ti jáde wá, ó yàtọ̀ sí inú ẹbí tó wọ inú ẹbí wa wá. Mohbad jáde kúrò lára inú ẹbí bàbá àti ìyá rẹ̀, ṣùgbọ́n ọmọ rẹ̀ tí òun àti Wùmí jọ bí, tí wọ́n ní wọ́n jọ bí allegedly, òun wọlé wá sínú ẹbí wọn ni. So first responsibility Mohbad lọmọ rẹ̀ o. Ní kété tá a bá ti ṣe DNA, a mẹ́nu kúrò lórí DNA o. Mo gbọ́ pé bàbá Mohbad gan ní ìsìnlẹ́nu àná sẹ́ni pé ó ń tẹnu mọ́rọ̀ DNA báyìí pé wọ́n gbọ́dọ̀ ṣe DNA. N ò wá mọ̀ tí kò ti jẹ́ kán gbégbèsè. Kí ló lè nu ọ̀rọ̀ DNA? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n àbájáde nǹkan sọ ní ilé ẹjọ́ nìyẹn. Now, normally nílẹ̀ Yorùbá, bírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí àwọn ẹbí tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ogún, àwọn ọmọ, àwọn èèyàn máa ń bú wọn ni wípé ebo fọmọ lẹ̀, ebo fìyàwó lẹ̀. Bẹ́ẹ̀ tí ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń forí kó kínní lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ gbà tí ó bá tó bá di pé bóyá ọkọ ti lọ, baálé ilé ti kú, tó sì fọmọ lẹ̀, ẹ rí i pé ogún àárín ìyàwó àti àwọn ẹbí ọkọ nìjà ti máa ń wáyé, ló ti máa ń wáyé jù. Ṣùgbọ́n nígbà tó ti fọmọ́ lẹ̀ tí àìmọye ọmọ àlè tó jogún ológun, Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ló mọ̀ ní ká tètè ranjú mọ́rọ̀ tí Mohbad, torí ẹ̀ ni yóò ṣe Wùmí láǹfààní kó tètè lọ gbégbèsè DNA. Kì í pẹ́, kì í pẹ́ rárá. Àwa náà ṣe DNA, àwa náà ṣe DNA. Bó tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ yóò bá sí ẹ̀rù a máa bàyàn kó dán ọ lójú pé wọ́n ló sunrun ọmọ rẹ gan, ẹ̀rù ó máa bọ̀ ọ́ ni. A ṣe DNA fọmọ, ó ò lè wà ń lu èbó kó o fẹ́ mọ́ ọmọ wá lu èbó kọ́ ọmọ ṣe DNA fún ọ, ṣe DNA tìpátì kúùkù. Àwa náà ṣe, a ṣe, à ń bèlè, àwa fẹ́ fi mòótọ́ kò sì pẹ́ láàárín irú tiwa ní ìsìn láwọn ṣe ní Nàìjíríà, wọ́n ṣe nílùú tá a wà iná méjì, ọ̀nà méjì. Èmi ṣe tèmi ń bí ọmọ mi ṣe lọ́hùn ẹ́ ńgbà ó sì jáde àti ẹ̀rí títí tí ẹ̀rù ti ń bà wá. Gbọ́ àwọn ọ̀rẹ́ wa kan, wọ́n ní tàwọn ti jáde. Ìyẹn tó fẹ́ gbé ìyá rẹ̀ wọlé gan níyà ọmọ tó wà ń bí tó fẹ́ gbé ìyá rẹ̀ wọlé, òun gan ṣe DNA, wọ́n ṣe ti ìyá rẹ̀ náà lọ́hùn. Lásàjọ ń pera wa, ṣé wọ́n ti dá ìyá rẹ̀ lóhùn? Ṣé wọ́n ti dá ọmọ tiẹ̀ náà lóhùn? Lẹ́yìn oṣù, lẹ́yìn 42 days, kò pẹ́ kálá ti ṣe DNA látijọ́ yìí ni á ti ré sí i, á ti ré sí i. Ìyẹn ni Wùmí tó lè lẹ́nu ọ̀rọ̀ wípé ọmọ yìí láàmú amẹ́ńtà ń jà fún, torí kò lè mọ́ mú Mohbad mọ́ra kí kó sì jẹ́ Mohbad ní bàbá ní ìyá ní ọmọ, kó sì jẹ́ Liam lọ́mọ Mohbad lóòótọ́. Mohbad lógún tọ́ sí o, àfi tó bá jẹ́ wípé olóògbé kọ wíìlì ilẹ̀ àti wípé ta ni orúkọ, ta lórúkọ next of kin. Ìgbà míì kì í ṣe next of kin. Next of kin ò túmọ̀ sí wípé òun ní ológun o, ṣùgbọ́n ó bá ti di ọ̀rọ̀ báǹkì ẹ̀ ńgbà tí irú àwa yìí náà tí ìgbà tí bàbá wa ṣàìsí, tí wọ́n jáde láyé, kọ́lọ́run bá ń fọ̀run kẹ́ bàbá mi, next of kin, ẹni tó jẹ́ next of kin nínú wa ló lọ báǹkì, ní báǹkì dá lóhùn, ní báǹkì dá mọ̀. Tí iṣẹ́ tí next of kin ṣe nìyẹn. Kì í ṣe pé automatically next of kin ló jogún o. Ìtumọ̀ ẹ̀ ni wípé òkè next of kin ló lẹ́tọ̀ọ́ àti gba gbogbo ohun tó bá wà nínú àkáǹtì. Next of kin náà ò sì lè dédé lọ gbà báwọn, yóò lọ ṣe affidavit, yóò lọ soríṣiríṣi, yóò lọ kóòtù tí yóò fi ní access sí àkáǹtì bàbá rẹ̀. Mo sì mọ̀ nínú eléyìí tá à ń sọ yìí ní ìsìn, yàtọ̀ sí ọ̀rọ̀ nígbà tọ́rọ̀ ATM ti wọlé dé, ọ̀pọ̀lọpọ̀ gan kò ní ìdí kẹ́ ẹ ṣe ẹ̀ lọ mọ́ wá next of kin kan káàkiri mọ́. Bọ́mọ bá ti mọ, wọ́n bá ti mọ password bàbá rẹ̀, yín rè gbowó nù. Bá a ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, ṣé Bùnmi ó wàá sọ fún wa pé òun ò mọ password Mohbad? Ṣé yóò sọ pé òun ò mọ password ATM rẹ̀? Ǹjọ́wọ́ tiẹ̀ ò sí, jówó tiẹ̀ sì kú ń bẹ̀.
Gbogbo ìwádìí tó yẹ káwọn ará bíi ṣe, ó yẹ kán ṣe débẹ̀ nù. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú bàbá Mohbad, ó ń sọ̀rọ̀ nípa ogún kinní kan kinní kan, ẹ fi ilẹ̀. Òun ló mọ àwọn bàbá yẹn ló mọ ohun tó ta lára, òun ló sọmọ nù o, ẹ̀yin kọ́ o, ẹ̀yin kọ́ o. Bẹ́ẹ̀ náà ò bá sì bẹ kẹ́ ẹ sọmọ nù, tèmi náà ò bẹ kí n sọmọ nù. Ẹ fi ọlọ́mọ lẹ̀ kó jàjà ẹ̀tọ́ lórí ọmọ rẹ̀, àní sọmọ nù o. Ẹni tó dé bá ló kàn yìí o, ẹni tó kàn ló mọ̀ o. Ẹ jẹ́ kí bàbá ń bàbá, pàápàá jùlọ nígbà tí àwọn tí wọn kì í ṣẹbí rẹ̀ tààràtààrà gan tán ti ń jogún rẹ̀ kó tó kú, tó náà sì sọ nínú fọ́nrán abẹ́yìn òye ẹ̀yìn yẹn. Ẹ̀ gbọ́ fọ́nrán tí Mohbad ṣe ni? Ṣé ẹ̀ gbọ́ fọ́nrán tó ṣe ni wípé ìwọ àtàwọn ìyá rẹ, ìwọ àtàwọn ẹbí rẹ ti ń ṣe tipẹ́, ẹ tún fẹ́ pa òun náà kẹ́ lè jogún òun, ẹ wàá gbé gbogbo kìíní yìí jáde lẹ́yìn ìgbà tó ń bá kú tán? Ó sọ ọ́, ó sọ ọ́, ṣùgbọ́n torí ọmọ tó wà láàrin wọn, a sì tí ì confirm ọmọ tó wà láàrin wọn ní gbogbo eléyìí sì ń ṣẹlẹ̀. Normally, ká ní wọn bímọ fúnra wọn ni, yóò ti bá tiẹ̀ lọ, torí yóò fẹ́ lòmíì, òun ò rọkọ míì. Àwọn bàbá Mohbad àti ìyá Mohbad ní ò lè rọ́mọ míì mọ́, àfi nínú tó bá jọmọ ọmọ wọn nílé. Ọmọ ọmọ gan ò dàbí ọmọ èèyàn. Ọmọ èèyàn, ọmọ ọmọ ò dàbí ọmọ èèyàn, torí kọ́mọ ọmọ tó ṣe fún grandpa kó tó ṣe fún grandma, yóò rántí ìyá rẹ̀ o. So la ṣe ń sọ wípé inú wa ó dùn tó bá ṣe DNA tí Liam Barry jẹ́ ọmọ olóògbé, inú wa máa dùn gan o. A jẹ́ pé eérú kú, ó fi iná kú, ó fi eérú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú, ó fọmọ rẹ̀ rọ́pò ni o. A jẹ́ pé Mohbad lọ, ó fi mọ́lẹ̀ rọ́pò ni o. So ẹ jọ̀ọ́, nílẹ̀ Yorùbá, obìnrin tó bá ti bímọ sílé ọkọ, tó sì jẹ́ ìyàwó tààràtààrà, tí í ṣe ọ̀nà ẹ̀bùrú, tí í ṣe ọ̀nà ẹ̀kọ́rọ́ ló gbàdélé ọkọ rẹ̀, tó níwèé ẹ̀rí, tán sì ṣe wọ́n fẹ́ ní sùlọ́kà, wọ́n dáná rẹ̀, ṣé wọ́n bàbá Mohbad ò yẹ kẹ́ ẹ sọ gbòkínní fún? Ṣé ẹ kó su lọ ilé àwọn Wùmí? Ṣé ẹ kó su lọ? Ṣé ẹ dáná rẹ̀? Báwọn bá ti dáná rẹ̀, kì í ṣe ìyàwó Mohbad o. Ara àwọn baby mama ni o, ara àwọn baby mama ni. Inú sẹ ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú mi, tẹ́ ẹ ní kinní kan, mò ń gbèsè ẹ̀yìn bàbá Mohbad, mò ń gbèsè ẹ̀yìn. Àwa ò wá láti gbèsè ẹ̀yìn ẹnìkankan. Mohbad làwa gbèsè lẹ́yìn. Mohbad ni. Bí ìbá ṣe ti Mohbad, kí ló kàn wá pẹ̀lú bàbá Mohbad, ìyá Mohbad, Wùmí? Mohbad, ìfẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wá ní sí Mohbad la ṣe ń ranjú mọ́rọ̀ yìí. Kì í ṣọ̀rọ̀ pa à ń gbèsè ẹ̀yìn ẹnìkan. Ọ̀rọ̀ tí Mohbad sì sọ́lẹ̀ là ń tẹ̀lé, toró òun ló kú, òun nìyá jẹ gbé, kíyà mọ́ bá a sì jẹ gbé. Lára orin tí bàbá rẹ̀ náà kọ pé kọ́lọ́hún ṣàánú òun, kó bojú àánú wo òun, kó má jẹ́ kíyà jẹ òun gbé lórí ọ̀rọ̀ Mohbad. Kì í ṣe ọ̀rọ̀ owó. Even kí wọ́n kó gbogbo ogún Mohbad lé bàbá yẹn lọ́wọ́, bàbá yẹn sì máa máa sunkún àsùn sínú, ó sì máa máa sunkún àsùn sínú. Ṣé ó easy ká láti sọmọ nù ni? Torí ẹ̀ mo ṣe ń rán yín létí wípé Wùmí kọ́ ló sọ̀yàn, Wùmí kọ́ ló sọ ọmọ nù o. Ọmọ Wùmí ń bẹ lọ́wọ́ rẹ̀ o. Pápá jù pátápínrá, bọ́n bá ṣe DNA tán bá ní kì í sọ ọmọ Mohbad, ọmọ tiẹ̀ ní yóò mọ gbọ́mọ rẹ̀ lọ, yóò lọ wá bàbá ọmọ òun lọ́mọ láyé nù. Òun ò sọmọ nù, yóò sì fẹ́ lòmíì. Bá a fẹ́ bá a kọ̀, kọ́lọ́n jẹ́ ó dúró sopó nǹkan tán, yóò fẹ́ lòmíì. Àwọn tó sọmọ nù gangan rèé o, bàbá Mohbad àti ìyá rẹ̀ ni o. Bá a bá sì ń jà bíi kákúkọ́, àwọn náà bọ́n ṣe ń jà tó, wọ́n nífẹ̀ẹ́, wọ́n lè bí wọ́n lè nífẹ̀ẹ́ pé kí ọmọ sọnù láàrin àwọn. Wọ́n ní omi ìròpọ́n kórìíra ara wọn débẹ̀ tó pa wá pọ̀ kúkúkú, wọ́n mi ìròpọ́n kórìíra ara wọn débẹ̀. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí wọn ní ìsìn wípé Wùmí ló sọ ọmọ nù o, Wùmí kọ́ ló sọ ọmọ nù. Wùmí kọ́, mo rò pé ní Wùmí ló sọ ọmọ nù. Bàbá àti ìyá ló sọ ọmọ nù. Kọ́lọ̀ mọ́jà sọ ọmọ nù. Ẹ̀yin náà kán jọmọ yín lè kán náà ń ṣejú yín. Gbogbo àwa tá a lọ́mọ láyé, tọ́lọ́hùn ò ní já sọmọ nù, àwa náà ò sì ní kúkú wọ̀ọ̀wọ̀. Ẹ jẹ́ kí wọ́n yín ọmọ yín lè kán náà lójú yín bí tẹ́ ẹ wà ní ìsìn. Ẹ bàbá ẹni tó jọkọ yín gan, Ẹ̀yin ìyá tẹ̀ ń wò mí, ẹni tó jẹ́ baálé yín, ẹ jẹ́ kó na ọmọ yín kójú yín pa kànnàkànnà. Bẹ́ẹ̀ bá ní sọ̀rọ̀, kẹ́ ẹ lè bá mọ bond tó wà láàrin ọmọ àti ìyá. Bí Wùmí ò ṣe lè fi Liam ṣeré, bẹ́ẹ̀ náà ni bàbá Mohbad ò lè fi Mohbad ṣeré o. Bí Wùmí ṣe ń jàjà kí kíní bọ́ọ̀dì sọ́dọ̀ ọmọ òun, kí gbogbo ogún kó bọ́ọ̀dì sọ́dọ̀ ọmọ òun, bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ pé kinní ni bàbá Mohbad náà ń jàjà tọmọ rẹ̀ báyìí o. Ìjà kan kò ju ìjà kan lọ o. Ìjà kan ò ju ìjà kan lọ o. Kò sí ní tó kan obìnrin pẹ̀lú ogún ńlẹ̀ Yorùbá o. Tó bá bímọ sílé ọkọ nídìí, ìgbà míì wọ́n máa ń fi ìdí pín. Kì í ṣèdí tá a gbé sẹ́yìn o, kẹ́ ẹ mọ̀ tún sọ ọ̀rọ̀ mi, kì í ṣe ìdí tá à ń rù kiri o. Ìdí tí mò ń sọ ní ìdí igi. Wọ́n máa ń fìdí igi pín, tó jẹ́ wípé òkè àwọn oníyàwó mẹ́ta, ó dáa, ìwọ ìyàwó kínní, ìwọ múlé Òkè Ifá, ìwọ ìyàwó kejì, ìwọ rèé múlé Lẹ́kí, ìwọ ìyàwó kẹta, ìwọ rèé múlé tìkòròdú. Wọ́n máa ń fìdí igi pín. Tí wọ́n bá fìdí igi pín, wọ́n á torí àwọn ọmọ náà ti fi fìdí igi pín o. Tí wọ́n bá fìdí igi pín, wọ́n á pín fáwọn ọmọ pé ìwọ ọmọ alákọ̀ọ́kọ́, ìwọ ló lélẹ̀, ìwọ ọmọ ẹlẹ́ẹ̀kejì, ìwọ lè. Bógún bá ṣe pọ̀ sí ni wọ́n ṣe máa ń pín ní ṣe máa ń kárí. So ọmọ gangan náà máa ń pín ogún fún, kì í ṣèyàwó o. Kí Wùmí má retí ogún o. Contract tó sign títí ikú ó fi yà wọ́n ni o. Àfi tó bá jẹ́ wípé ó ní nǹkan jọ ṣe pọ̀ tí ìwé ẹ̀rí ẹ̀ sì wà wípé òkè àjọ kọ́ ilé yìí ni, àjọ ralẹ̀ yìí ni, ọwọ́ mi wà ń bẹ̀, ìyàwó orúkọ Wùmí náà wà ń bẹ̀, ìyẹn ló lẹ́tọ̀ọ́ sí o. Mohbad, Liam ló lẹ́tọ̀ọ́ sí ogún Mohbad tó bá jẹ́ wípé ọmọ rẹ̀ tó dátọ́ gangan ni, lẹ́yìn ìgbà tó bá ṣe DNA. So gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo kiri kọ́ má ṣe DNA, kọ́ má ṣe DNA, ẹ̀yin gan lẹ̀ ń confuse, ẹ̀yin gan ni confusionist. Torí báwo náà ṣe fẹ́ mọ̀ ẹlẹ́ǹgbèjà Mohbad ẹ̀ kó lè kán ẹ̀ tí ẹ̀ fẹ́ gbọ́ wípé Liam yẹn ò kì í ṣọmọ ẹ̀, torí tí ò bá lọ ń ṣọmọ ẹ̀, á jẹ́ pé kò lọ́mọ láyé nìyẹn. Ṣé tí ò bá lọ́mọ láyé, táwọn òbí ẹ̀ tó gún ẹ̀ bá bọ́ọ̀dì sọ́dọ̀ àwọn òbí tó bí, ṣé kò lóbìí láyé ni? Abẹ́rò pé inú àwọn òbí ẹ̀ dùn sí pé kó kú torí ogún tán ní? Kì í ṣe torí ẹ̀ lọ̀rọ̀ iṣẹ́ ṣẹlẹ̀. Wọ́n pa Mohbad mọ́ wọn lọ́wọ́ ni. Wọn wá lè wá gbọmọ lọ́wọ́ wọn kán tún gbógun ẹ̀. Ìyá méjì, ìyá méjì ìjókòó gbẹ́, òwe Yorùbá ni. Ìyá méjì ìjókòó gbẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń pariwo pé ẹ à ń gbèsè ẹ̀yìn kìíní kan, à ń sọ̀rọ̀, ìdí tẹ̀mí ṣe ń pariwo gangan ni wípé èmi kọ́ ni mo dárúkọ Naira Marley, èmi kọ́ ni mo dárúkọ Sam Larry o. Olóògbé ló dárúkọ ẹ̀. Torí ẹ̀ làwa náà ṣe ń tẹnu mọ́ kán bá wa wá pé wọ́n ní tó ti ní tòun bá kú, àwọn tí ó dárúkọ Naira Marley, ó dárúkọ Sam Larry, ó dárúkọ Wùmí àtìyá ẹ̀. Bọ́rọ̀ bá wá ń jẹyọ, táwọn òṣèré irọ́ kan tí ó jẹ́ wípé dàbí ń ṣe dà làwọn náà, táwọn náà wá ń pariwo bàbá Mohbad kiri pé kí ló dé tó lọ ń sọrú ọ̀rọ̀ yẹn, àwọn ti bẹ̀ẹ́. Kí lẹ̀ ń bẹ̀ẹ́ fún? Ẹ ṣe mọ ọwọ́ tiyín nùnà, kẹ́yìn náà fọwọ́ ara yín pa ọmọ yín, kẹ́ ẹ mọ bí ṣe rí lára, kẹ́ ẹ fi ná jó ara yín náà. Kò tó ti ń pariwo kiri, kò sẹ́ńtò ọmọ rẹ̀ tó bí fún kí náà ń porúkọ Kìkìsíkì tó bí ọmọ fún, kò lè fọmọ sí é, kò lè fi ọmọ sí é. Èèyàn kan wá, ọmọ wa kú mọ́ èèyàn kan lórí, ìwọ wá ń gbèjà, òun palẹ́nu mọ́ bóun tiẹ̀ ṣe jẹ́. A sì rò pé jà Mohbad ló ń jà o. Ṣe rí bí ẹlòmíín tán bá ń fọwọ́ tán tí nǹkan bá ṣe wọ́n, ẹ ní mọbi tó ti ṣẹ̀ wá o, nítorí wípé wọ́n kọjá àyè wọn, wọ́n kọjá àyè wọn gidi. Torí nígbà téèyàn sọmọ nù tó mọ ìyà, ó mọ bàbá Mohbad. Ẹ jẹ́ kán máa ṣe ìgúnpá ẹ̀ ní everyday, ẹ jẹ́ kán máa ṣe ìgúnpá fún un everyday, ẹ máa rí pé ó máa ga nìyẹn. Bàbá Mohbad àti ìyá ẹ̀, tìyá ẹ̀ kan ló ń jọ mí lójú, torí ìyá yẹn ò jáfáfá rárá. Ó ń tọ́ka sí ara àdí tí bàbá gan-an tí nǹkan ò fi gún régé láàrin òun àti bàbá yẹn. Ó ń tọ́ka sí i.
Ẹ wòran títí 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 tí tán fi pa ọmọ ọmọ yín lọ́wọ́ tán, wọ́n tún pa tán, ẹ tún ṣe bíi kínní. À ta ní ń fara ya abiyamọ mọ́ ni? Èmi tí mo jọ́kùnrin gan o lè kan mọ́ mi kò ń ṣojú mi kí n mọ́ gbìyànjá à ń gbanú ojú rẹ̀. À kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọmọ mọ́ ni ọmọ. Ó mọ iye ọdún tí mo fi rù kiri inú àpò mi, inú àpò ṣìkìṣìkì mọ́ mi tí mò ń kó kiri kó tó di wípé mo pọ̀ sára ìyá rẹ̀. Ẹ́ ó dáa, ẹ mọ́ fọmọ yín ṣe o. Bẹ́ẹ̀ náà sì ni òròmọdìyẹ gan bí ó ṣe lágbára tó lọ́dọ̀ àṣà, bó bá ti ráṣà báyìí yóò kú gìrì má sá ni. Bó tiẹ̀ kọ́kọ́ ṣe kinní kan, òun ó ṣàkárà rẹ̀. Iyún lábíàmọ́, iyún lábíàmọ́. So tábíàmọ́ tó sọmọ nù bá wá ń béèrè ikú tó pọmọ rẹ̀, ẹ mọ́ ni ò gbẹnu dákẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú bàbá Mohbad, ẹ jẹ́ lọ ṣọ́ra yín, kọ́lọ́ ń sọ yín. Ẹ jẹ́ lọ ṣọ́ ara yín, kẹ́ ẹ jẹ́ kọ́lọ́ ń ṣọ́ yín. Kò sí, ó lẹ́tọ̀ọ́ àti béèrè gbogbo ohun tó bá tọ́ka sọmọ rẹ̀, ó lẹ́tọ̀ọ́. Ìdí tí sì ṣe ń béèrè náà ni wípé ìbéèrè pọ̀, ìbéèrè pọ̀ lórí ọ̀rọ̀ lórí ti kínní, lórí ọ̀rọ̀ ọmọ tí Mohbad filẹ̀. Ẹ rí i pé bọ́rọ̀ tọmọ yẹn bá yanjú tán nísìn, tán ṣe DNA, ẹ rí i wípé ara rẹ̀ ó yá, inú wọn ó dùn pé yes, ọmọ àwọn rèé. Ṣùgbọ́n wọn ò jẹ́ kínú bàbá yẹn dùn, wọn ò jẹ́ kínú ẹ̀ dùn, wọn tiẹ̀ tí ì jẹ́ kó rí Liam gẹ́gẹ́ bí ọmọ ọmọ rẹ̀. Tó bá sì rí Liam gẹ́gẹ́ bí ọmọ ọmọ rẹ̀, tí DNA náà bá fìdí ẹ̀ múlẹ̀, ìyẹn ò túmọ̀ sí ọmọ lè wà lọ́dọ̀ Wùmí. Wùmí ò fẹ́ lòmí nígbà tí ìyá Mohbad kúrò lọ́dọ̀ bàbá Mohbad nísìn. A dúpẹ́ pé kì í ṣe pé bàbá Mohbad kú, ṣùgbọ́n nǹkan kan ló fà á tán fi jà. Ṣé ìyá Wùmí ò fẹ́, ṣé ìyá Mohbad ò fẹ́ lòmí ni? Ìyá Mohbad fẹ́ lòmí náà. Ọ̀rọ̀ bóbìnrin bó ṣe rí, báyé ṣe rí, bá a ṣe ń sọjà lọ́jọ́ ẹ̀dẹnu, báyé ṣe rí nu. Ìyá Mohbad tí ọkọ rẹ̀ ò tí ì kú gan, ó jáde orí ìfẹ́ lòmíì. Ọ̀rọ̀ tóbìnrin nù, bí ò bá ti wọ̀, bí ọ̀nà ò bá ti wọ̀ mọ́, kálukú ló ń lọ rẹ̀ ni. À ń bọ̀ sí bọ́ sí wípé ọkọ ti wá kú, yóò bó bá ti parí grieving rẹ̀ tán, yóò rè ẹni tí ó fẹ́ ti ń dúró de ẹni tán jọ ń lára wọn tẹ́lẹ̀, ẹni tán jọ ń lára wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́ sórí program yìí, tẹ́ ń bẹ̀bẹ̀ 2,000, 3,000, máa block yín dànù o. Mo block yín dànù o. À ń sọ̀rọ̀ rú, ẹ̀ ń sọ̀rọ̀ òrù, kí ló dé? So ṣe ẹ fẹ́ bá bàbá Mohbad pinnu ogún Mohbad ni, àbí kí ni gbogbo eléyìí? Ẹ̀ ń tiẹ̀ block wọn, kò sọ̀rọ̀. Ẹ mọ̀ sọ bí di kínní. Ẹ bá wa ṣe program rí, ẹ sí lára wa, àmọ́ yín rí. Ẹ kàn ń dédé bọ́ bí ẹ̀ ń tọrọ owó tọrọ kọ́bọ̀. Ẹ jọ̀ọ́, that's not the purpose of this show. So nílẹ̀ Yorùbá, ọmọ ló lógún o. Wọ́n pín, wọ́n pín, wọ́n kọ will, wọ́n kọ will, ọmọ lógún tọ́ sí. Gbogbo iye ọmọ tó bá sì jẹ́, tó bá ti jẹ́ ojúlówó ọmọ. Torí ẹ̀ àwọn olórin gan tí mi bá kú, wọ́n máa ń gbọ́mọ wá lẹ́yìn ìgbà tán bá kú tán pé à òun ló lọ́mọ yìí o, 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 òun ló lọ́mọ yìí o. Mo ti gbọ́ sítórì èèyàn kan tó súnmọ́ mi dáadáa nígbà tán máa ń travel out, tán mọ̀ pé ìyá yẹn ti burú jù. Bàbá máa ń travel out, ọmọ Èkó proper ni wọ́n. Àṣé bàbá ti bá òyìnbó lájọṣepọ̀. Wọ́n sọ after bíi 25 years tí bàbá ti lọ, táwọn ọmọ yẹn ṣẹ̀ wá ń travel padà lọ sí UK, travel lọ embassy náà ti ríra wọn, ọmọ àtọmọ, pé ah, ló wá wò wọ́n pé ẹni báyìí, ẹni báyìí, wọ́n kàn wo orúkọ wọn ni. Ah, òun ti trace dí kíní òun dé DNA òun dọ́dọ̀ orúkọ yìí rí. Ṣé ẹ mọ̀ pé orúkọ òyìnbó máa ń ṣe DNA kan, kì í ṣe oní ti afẹ́mọ bàbá ọmọ, afẹ́mọ ìyá ọmọ, afẹ́mọ ọmọ ọmọ, afẹ́mọjúlówó ọmọ, afẹ́mọ ọmọ àlè, kì í ṣe yẹn o. DNA wípé bo ni mo ti wá, òyìnbó máa ń ṣe. You love my lips. Ẹ jẹ́ ń wo lips tí yín náà. Ẹ ṣe ẹ. Òyìnbó máa ń wo, àwọn òyìnbó kan, wọ́n máa ń wo origin wọn.
Pé black làwọn, àwọn ò kì í ṣe white. Kíní yẹn ni woman yẹn lọ ṣe. Ó wá jẹ́ next to the High Commissioner, United States of America. Ẹni tó jẹ́ highest diplomat, òun ní igbákejì. Ó kàn rí tán submit orúkọ yẹn, ló bá ní, "À, ẹ ó dáa, ẹ bá ń pe ẹni ìwá." Ní ò bá release visa. Kí ló dé? Kí la ṣe? Ìṣàṣẹ ní àlò document tí ò dáa, àṣe kinní kan. Ó ṣá bẹ̀rẹ̀ sí ní jẹ́ gbòòrò wọn lẹ́jọ́, tó ń halẹ̀ mọ́ wọn, tó béèrè question, ó béèrè question tí ò yẹ kó béèrè. Òun kọ́ ló yẹ kó ṣe interview, ọ̀gá ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àdírẹ́sì wọn, ó wá wọn lọ lé. Ìgbà tó wá wọn dé ilé, ó ya àwọn yẹn lẹ́nu. Píkṣọ̀ bàbá ìyàwó, n ò fẹ́ dárúkọ àwọn olórúkọ bíi English báyìí ni wọ́n máa ń lórúkọ English. Ọmọ àwọn Èkó, àwọn ọmọ Èkó yẹn gangan, wọ́n máa ń lórúkọ English. Tẹ́ bá ń gbọ́ ìmíì Scott, ìmíì kinní kan, ìmíì wọ́n lórúkọ English, British kinní tó máa ń ní. So bó ṣe délé wọn báyìí, bó ṣe rí picture bàbá ẹ̀ nìyẹn. Níbo mo tiẹ̀ mọ̀ èèyàn kankan, òun mọ bàbá òun. What is this to you? Bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀ nù. Wọ́n ké, wọ́n sunkún bíi wọ́n sunkún bíi wọ́n ṣẹ̀ wá lọ ṣe proper DNA. Màmá wọn sì wà, wọ́n wá lo ti màmá, wọ́n wá lo ti kan nínú àwọn ọmọ náà. Wọ́n ṣáà ṣe oníbọ̀ ṣe ṣe DNA yẹn, wọ́n fi mọ̀ wípé ara wọn ni. Gbogbo wọn pátá ló fún visa. Ó bu visa lù wọ́n ni. Ọdún yẹn lọ́ọ̀, mo kọ́kọ́ gbọ́ pé wọ́n ń fún yàn ní 5 years visa lọ́dún yẹn lọ́hùn. So DNA la sì máa padà sí o. N tẹ́ ẹ ní kí bàbá mọ̀ gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ ní kí bàbá mọ̀ gbọ́, bàbá ni ó parí. Á sì padà lórí ọ̀rọ̀ DNA, lórí ọ̀rọ̀ Wùmí. Kò sí tí fi ń ṣèyàn. Wùmí kọ́ nìkan ló ń ṣe lédè ọkọ rẹ̀. Yóò ṣe lédè ọkọ, yóò tán, yóò sì fẹ́ lòmíì. Kò jáyò pa, kò ní nǹkan kan nú. Yóò ṣe tán, yóò sì lọ fẹ́ lò, yóò continue ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, yóò continue ayé rẹ̀. Bó bá sì ti lọ fẹ́ lòmíì tó tún bímọ míì síta, ṣé ìyá Mohbad ò bímọ míì síta nísìn ẹ? Nígbà tó kúrò nílé bàbá Mohbad, ṣé ìyá Mohbad ò bímọ míì síta? Wùmí náà ó bímọ míì nílé ọkọ míì tí ó lọ. Bó bá sì jẹ́ ti ń yọ́ lọ bá sùn náà ló tún padà fẹ́ á rí. Ṣùgbọ́n nǹkan míì tèmi tún ń béèrè ni wípé àbúrò Mohbad, ṣé kò sojú rẹ ni? Ṣé kò gbogbo kíní yìí ò sojú rẹ? Ó yẹ ó lè sọ̀rọ̀ o. Àbúrò Mohbad gangan tán lọ́jọ́ ń gbélé, ìwọ ló náà ṣe Indomie ẹ̀gbọ́n rẹ jẹ last o. Ìwọ ni o. Nígbà tí Mohbad ò sọ fún wọn náà gbogbo kíní ni ó yẹ ká ẹ mọ́ sọ. Ọládélé Táíwò, ẹ káàbọ̀. Well, I'm very happy with this program tonight. God bless you, sir. Amen. Oyeshina Kafiat. God bless you too. So, àbúrò Mohbad náà, ó wòran títí títí tán fi pẹ̀gbọ́n rẹ̀. Ẹ́ n tó gbójúlé nu, ta ni ọmọ fún ọ lówó báyìí? Ta ni ọmọ kí ọ? Ṣé Wùmí ni ọ kí ọ? Gbogbo kìíní sì ń lọ, ẹ̀ tètè ta ìyá yín àti bàbá yín lólobó pé à ẹ mọ̀ jẹ́ kán para ọmọ yìí o. Ogun orun, ogun orun, ogun. Mo sì mọ̀ pé autopsy náà ó sòdodo. Á rí adúpẹ́ lọ́wọ́ bàbá Mohbad o. Ẹ Mohbad náà wọnú yín torí ẹ sọmọ́rọ̀ pé bẹ́ẹ̀ bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ bá ti rántí rẹ̀, bí ìgbà tí spirit ẹ mọ́ wọnú yín ni, ó wọnú yín ni o. Torí bí ìbá ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀bẹ̀ táwọn náà ti bóyá tiẹ̀ ti fowó bẹ́ẹ̀ yín àmọ́ ẹ sì kọ̀, ẹ gbẹbọjẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yín. Àwọn ayé tí ń bú yín tẹ́lẹ̀, wọn lẹ́ gbẹbọjẹ́ ni o. Gbà tẹ́mi gan ò tètè gbọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, mo ti sọ fáwọn èèyàn pé ẹ sọ o. Mo yá kó ọ̀rọ̀ mi jẹ nígbà tí mo gbọ́ interview yín. Àwọn oníwèé ìròyìn náà wọ́n ti jẹ́ dòdò náà fẹ́ sòdodo fún wa o. Wọ́n sì fẹ́ fọmọ ọwọ́ dòdò rọmọ ń dòdò ń dòdò wa. Ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ tún padà ké gbàjarè síta. So bàbá Mohbad, bá a ṣe ń jàjà justice, ara justice Mohbad méjì ni mo ti sọ lórí ètò yìí, wọ́n sì tún mọ́ tẹnumọ́ ni wípé gbogbo àwọn tá à ń dárúkọ lórí ètò yìí, àwọn tí Mohbad olóògbé fúnra rẹ̀ ti dárúkọ ni.
Àjàyò pa tí report, ó sì kọ report, ó tún ṣe fídíò. Ìjà justice méjìlá ń jà. Àwọn tó pa Mohbad, kó fi mú wọn. Àwọn tó pa sáyé, ọ̀nà méjì náà fi pa: àwọn tó pa sáyé àtàwọn tó pa ọ̀run. Àwọn tó pa sáyé làwọn ẹgbẹ́ Naira Marley àti Sam Larry, wọ́n pa sáyé ni. Àwọn tó pa ọ̀run làwọn main kínní àti ẹ̀wá gbọ́ nǹkan kan. Àwọn tó ń pè ní main suspect gan, bóyá on the 7th náà máa kó wọn wá. So ẹ jẹ́ ká dúró dègbà tí ìwádìí ó ṣetán. A sì ti bẹ̀ bàbá wa Fálànà, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe kínní dáadáa, kán mọ́ dẹjọ́ irú àmọ̀ yín kì í ṣàná o, kì í ṣèní o, kó tó dè ní àti mọ̀ yín, ẹ bá wa ṣe dáadáa. Kí ni mò ń sọ lọ ni wípé nǹkan méjìlá ń retí fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ kú Mohbad. Alákọ̀ọ́kọ́ ni pé kán kó gbogbo àwọn tó mọ̀ sí tó pa sáyé, tó tún pa ọ̀run, torí bàbá rẹ̀ ti jáde, ó náà jẹ òkú, wọ́n pa ọmọ òun sáyé, wọ́n pa ọmọ òun tán, wọ́n tún fẹ́ pa òkú rẹ̀, wọ́n jẹ́ sáyé, wọ́n tún fẹ́ jẹ òkú rẹ̀. Ìsọkúsọ ni ọmọ bú ti kí ni ń sọ o, ọmọ bú ẹlẹ́nu pùṣùpùṣù tó jẹ́ wípé yóò tó jẹ́ tán. Ẹ̀san tiẹ̀ náà ti ń ké báyìí torí kí lorúkọ rẹ̀, Ọlọ́run ti fẹ́ fi, ó ti fẹ́ kó ẹ̀san rẹ̀ lára Yọngidu àbí Kùdùsù àbí kí ni ń jẹ́ Mọ́ńkẹ́ n ti mọ. Ọlọ́run ti ń bá Mọ́ńkẹ́ ẹ̀san rẹ̀ lẹ́yìn Portable. Ọ̀rọ̀ burúkú nìyẹn ń sọ lẹ́nu, ṣùgbọ́n bó ṣe lè níbẹ̀ ṣe lè ní ká mọ́ take ẹ̀ serious tó, yóò kẹsàn-án tó sọ tó fi lè jáde ní time yìí, tó lanu pàgà, tó sọ ìsọkúsọ yẹn. Portable, wàá kó ẹ̀san tó sọ o. Ìkọkúkọ tó ń kọ́ kiri, àwọn ayé nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ó ti wá get into your head. Wọ́n dẹ̀ ti ń sọ fún ẹ tipẹ́, o ò fẹ́ gbọ́. Wàá kẹsàn ẹ̀. Àwa ò fẹ́ mọ̀ bóyá ń dún kùkù lajà mọ́ ọ ni, toró o ti kọ́kọ́ jáde tó kọ́ lórin, tó o ti sọ̀rọ̀ sáwọn tó jẹ́ suspect, wá padà wá o kó ọ̀rọ̀ rẹ jẹ. Ayé ń ṣewú ẹ̀, wọ́n ti àbá àdúnkùkù lajà mọ́ jù bẹ́ẹ̀ lọ. N tó wá mú ọ kó wá sọ tójú rẹ ò tó tó náà jẹ́, torí pé ó ṣe kí ni, torí wípé ó bó ló ṣe lu ọ̀rọ̀ yẹn náà, ó ló ó báwo ló ṣe lu ọ̀rọ̀ yẹn? Mo ti gbàgbé language tó lò yẹn. Ó ló dalẹ̀, tó ló dalẹ̀. Yọngidu ó dà wọ́n náà, torí wọ́n gan àwọn tó dà wọ́n pọ̀ lọ jáǹtì rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tiẹ̀ kọ́ la wá sọ. Ṣó ti yé ọ? Jẹ́ káwa kọ́kọ́ wá ojútùú sọ̀rọ̀ justice fún Mohbad iná n tó fi lè mú kí Timothy nílé Ifẹ̀ kó rí justice lòdì sí Adédoyin, pẹ̀lú àdúrà àwọn ọmọ Nàìjíríà, pẹ̀lú báwọn ọmọ Nàìjíríà ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, tí ẹ̀yìn gan ò tó ti Mohbad. Mohbad máa rí justice o. Mohbad máa rí justice. Ọlọ́run tó gbè sí tó bá wa lọ́wọ́ sí ẹjọ́ Timothy láti ọwọ́ Dr. Hamzat Oríyọmí, ó máa ní ọwọ́ sílẹ̀ náà. Ẹlẹ́ẹ̀kejì tá à ń jà fún ni wípé kí Mohbad má kú àkúrun. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọmọ tó fi sáyé, ká rí i pé ọmọ rẹ̀ nítorí bí ìbá sọ ọmọ rẹ̀, bó bá lọ jẹ́ ọmọ àwọn ọ̀tá rẹ̀ yìí náà ni, kó lọ jẹ́ ìkan náà àwọn ọ̀tá rẹ̀, tíbi tí ìyàwó rẹ̀ àbí baby mama rẹ̀ Wùmí títí ń yàdí kiri. Mo mọ̀ pé bẹ́yìn ìdílé Wùmí bá ń gbọ́ program yẹn ní like mi, ẹjọ́ ẹ̀yìn yẹn bá ń love program yìí, kọ́ mọ́ lè tẹ ìtẹ̀kùtẹ̀ sójú ẹ̀. Ẹ mọ́ bá ń tẹ love, ẹ mọ́ bá ń tẹ love, love nìkan ni mo fẹ́. Ẹ mọ́ tẹ like, love ni ẹ mọ́ bá ń tẹ̀. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ń gbọ́ program yẹn ní like mi, òótọ́ ọ̀rọ̀ làwa ń sọ fún yín, òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún yín. Ẹ mọ́ tẹ like, love ni ẹ tẹ̀. Falana is Wumi's lawyer. Wumi doesn't know father in-law won't reveal his mind. Bẹ́ẹ̀ náà ni mo mọ̀ pé àwọn team Fálànà gan nísìnyí, wọ́n ti mọ ríbi tẹ́jọ́ ń lọ. Wọ́n ti ẹ̀yin ọmọ Nàìjíríà náà wà, bóyá wọ́n dowó rẹ̀ padà fún ni, tàbí kán sọ fún wípé òòsó tọ́ fún wa. Mo jẹ́rìí bàbá Fálànà. Ẹ mọ̀ fọ́ wípé ọmọ náà ránṣẹ́ kó wá ṣe é. A máa rí òdodo, ìdí òdodo la mọ̀ wọ́n sí. Kì í ṣowó nìkan, kì í sọ̀rọ̀ owó nìkan tán mọ̀ gbà lọ́wọ́ owó ẹjọ́, kì í ṣèyẹn nìkan. So ẹlẹ́ẹ̀kejì ni pé kí Mohbad mọ́ kúkú àkùrun.
Kì í sì ṣègbà tí ẹ bá fi tìpátì kúùkù tẹ́ ẹ fi wọ́ ọmọ ọmọ tí ì ṣe tiẹ̀, tẹ́ ẹ fi wọ́ sí lórí. Torí ẹ̀ la ṣe ń pariwo DNA. Tẹ́ ẹ bá ṣe DNA, á jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yín, nǹkan bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yín o. Ẹ jáde láìpẹ́ yìí, ẹ gbé lórí Jeans Lover, àbí kí náà ń pè ẹ bí jeans náà ni wọ́n gbé tán sọ pé ó ti ṣe OGB yẹn náà. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà ẹ̀ ń dá kọ́rọ̀ ẹ̀, gbogbo àwọn tẹ́ ń gbé sórí, tẹ́ ń gbọ́ skit wọn. OGB tó jẹ́ pé kò rí nǹkan kan ṣe ju ẹgbẹ́ òkùnkùn ló wá máa ń ṣe skit lé lórí. Ẹgbẹ́ òkùnkùn ní OGB yẹn wá máa ń ṣe skit ló ń ṣe skit lé lórí, tó ń ṣe comedy skit lé lórí. Òun ló jáde tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri o. Àmọ́ bóyá òun gan ní ń bá baby mama Mohbad sùn o, torí ẹ̀yìn kò lé lọ́ta wà ilé la ṣe ní gbé gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad ayé ìgbà yẹn. Mélòó la rí inú wọn mọ́ nísìn? Ìmí ìgan fohùn ránṣẹ́ sí bàbá Mohbad. Ṣérú Cute Abiola náà ló yẹ kó máa fohùn burúkú ránṣẹ́ sí bàbá yẹn? Bàbá ti wá ṣe interview nísìn, wọ́n ti gbè sí, wọ́n ti sọ̀rọ̀ gidi o. Ó yá, Cute Abiola, jáde kó wá sọ̀rọ̀, torí kí ìbá ṣe interview náà ni bàbá yìí ṣe ń ṣe àní gbòdòdó ọ̀rọ̀. Àbí wọ́n sì ni ìkànnù yín náà ni ìkànnù yín ní ń báyàwó rẹ̀ sùn. Ọ̀rọ̀ yóò lẹ́yìn ẹ ṣe DNA o. DNA làwọ̀ mọ̀ pariwo, DNA láàmọ̀ pariwo. Bẹ́ẹ̀ ni, DNA láàmọ̀ pariwo. Wọn ò ní gún ọ lábẹ́rẹ́, abẹ́rẹ́ kankan kan náà gún ọmọ bẹ̀rù. Wọn ò ní gọ́mọ rẹ lábẹ́rẹ́. Ìtọ́ náà gbà lẹ́nu, ìtọ́ àbí ọmọ ti sùn, ìtọ́ ni wọ́n gbà tó ẹnu rẹ̀, wọ́n gbà tó ẹnu tèmi náà. Lọ́ba tán, lọ́ba tán. A sì gbọ́ pé ní ìsìn tán ti wú òkú Mohbad jáde, inú rẹ̀ ò dùn, torí wọ́n lè gba sample lára rẹ̀. Bí wọ́n bá sì rí gbà, wọ́n gbà lára bàbá Mohbad, wọ́n rí. Àwọn kan ní ẹ tí Mohbad náà ìbá lọ sọmọ bàbá rẹ̀ ńkọ́? Àmọ́ ọmọ bàbá rẹ̀ ni àbíyá Mohbad, ọmọ bàbá rẹ̀ ni. Ìyún kì í ṣèbéèrè. So ẹ jọ̀ọ́, nílẹ̀ Yorùbá, ọmọ ló ní ogún o. Bọ́mọ bá sì ti lógún, àwọn tó jẹ́ òbí tán bá sì wà láyé náà, wọ́n mọ nínú ogún ọmọ wọn. Ṣùgbọ́n lélẹ́yìí tó bá lọ jẹ́ wípé ẹ kó mọ́ kúkú àkúrun, kó mọ́ kúkú àkúrun lẹ ṣe ń sọ wípé ẹ kán mọ́ ṣe DNA, kán mọ́ ṣe kinní kan, ẹ tanra yín ni. Á ṣe DNA léyìí o. Bá a bá ti rí tó bá já sí rere lórí ọmọ yẹn, á bá yọ̀, inú wa ó sì dùn. Ẹ rí báwọn family Mohbad ni wọ́n ṣe tọ́jú ọmọ yẹn, báwọn ọmọ Nàìjíríà ó ṣe tọ́jú ẹ̀ ju gbogbo eléyìí tẹ́ ń fi tẹ́ wá ń fi bojú ọmọ yẹn náà fi ń bojú náà, ọmọ yẹn náà fi ń ṣe bojú bojú fún wa. Ṣùgbọ́n tí ìbá lọ sí ọmọ rẹ̀, ẹ wá bàbá rẹ̀ jáde. Àkànní fi yín lẹ̀kẹ́ lọ báwọn, ẹ wá bàbá rẹ̀ jáde, torí ó ṣeé ṣe kó jẹ́ pé n tó ṣokùnfà ikú Mohbad nù. Ẹ wá bàbá ọmọ jáde o. Á mọ bàbá ọmọ rẹ̀, á mọ bàbá ọmọ rẹ̀. Ibi tó a bá tọ̀ lọ, á tọ̀ débẹ̀, ó yóò sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ṣe ju bẹ́ẹ̀ ṣe ṣe lọ. Èmi ti sọ fún yín láti bẹ̀rẹ̀ ọjọ́ wa wípé ìdí DNA láti mọ̀ òótọ́, torí gbogbo àwọn eléyìí tí ń sọ̀sọ̀kúsọ, irọ́ náà sì ń pa. Kò sì sí lie detector ní Nàìjíríà. Irọ́ ni gbogbo wọn ń pa pátápátá porogodo, àti ìyàwó àti Sáàmù o, àti Lárí o, àti náírà o, àti dọ́là o, àti málì o, àti DJ o, àti irọ́ pátápátá porogodo ni gbogbo wọn ń pa. Kìnnì kan ló ya Mohbad lọ́wọ́, lẹ̀jẹ̀ pọ̀ tó bá ń gbà táwọn òbí ìyẹ bàbá rẹ̀ débẹ̀, ebókè náà lọ́kọ́ láwọn kọ́kọ́ lọ láwọn bá sọ aṣọ tẹ́jẹ̀ kún bẹ́ẹ̀. Ẹ sì ní mírọ̀ mọ́tò ló yá lọ́wọ́, mírọ̀ mọ́tò yá yàn lọ́wọ́, lẹ̀jẹ̀ kún ara aṣọ. Ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé. Ẹ lérò pé ó lè sọ̀rọ̀ báyìí tó ń tó ẹ ó jẹ́ lọ wò ó kó o mọ́ lé kó kí nǹkan mọ́ ràn tó ń tó mọ́ ọ, káwọn ọmọ Nàìjíríà mọ́ ìyá ọ jẹ. Àmọ́ kì í sànà kì í sò ní o. Ajẹgbodò tí ń wẹ́ ní kúnra lọ̀rọ̀ rẹ àti kejì rẹ náà, wọn ò ní dárúkọ kankan nù yín, torí àmọ́ ní ọ̀rọ̀ tiyín kì í sára ẹran.
Àmọ̀ yín, a rò pé ẹ fẹ́ gbégbèsè gidi ni, ṣùgbọ́n àṣírí yín tún tú. Àní spirit Mohbad lé, orí rẹ̀ lé, orí rẹ̀ lé, orí rẹ̀ lé. Ọ̀tá kan pọ̀ jù fún ni, ó jàjàjàjàjàjà, ó sọ sọ sọ, ó pa lówe, ó pa láṣàmọ̀, àlísìn sí ni. Ẹ́mbásì lọ ń gbẹ́kẹ̀lé ọlọ́pàá Nàìjíríà pé òun ni ó ṣààbò lórí òun. Mo rẹ́rìn, mo rẹ́rìn kìkìsíkì. Mo rẹ́rìn kìkìsíkì. So bàbá Mohbad lẹ́tọ̀ọ́ àti béèrè fógún o. Ó sì ń ṣe kinní kan lọ́wọ́, kò ṣe kinní kan lọ́wọ́, ẹ fi ilẹ̀. Ó lẹ́tọ̀ọ́ àti béèrè fógún, ẹ̀mí ọmọ rẹ̀ ló wọnú rẹ̀, ó lẹ́tọ̀ọ́. Ẹ má pa, ẹ má bàyè bàbá ń bàbá jẹ́, ẹ má bàyè bàbá ń bàbá jẹ́. Ẹ like bó ṣe ń sọ̀rọ̀ kó kan yín. Ẹni tí ò bá like bó ṣe ń sọ̀rọ̀ kó náà mọ̀ọ́mọ̀ lọ pọmọ ara rẹ̀, káwo bó náà sì ṣe. Ẹ torí bọ́ọ̀bá tí ìwọ bàtà ń bàtà, ó ní mọ ẹ ó ní mọ ibi tí bàtà ti ń ta ẹni tàn lẹ́sẹ̀ o. Ó ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Oníkálukú ló ní reaction ẹ̀ sí nǹkan. Èèyàn sọ odidi ẹ̀mí nù. Ẹlòmíì ń ya wèrè lórí ọ̀rọ̀ yẹn náà. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ń ya wèrè tí ó ya wèrè lórí rẹ̀. Ẹni tó bá ń bú bàbá Mohbad, kó náà mọ̀ọ́mọ̀ lọ sódidi ọmọ nù, kó lè sọnù, kó náà wá kó wá kó kán wá kó wá mọ̀ gbà wọn tí mo ń ṣe interview láàyè, kó ká wá wo ohun tó náà sọ, torí ẹrù pójú lásán ni. Bàbá náà sì ti sọ, ṣùgbọ́n kò sí ṣe kò sáìṣe o. Àwọn gan ti kàn jẹ̀gbọ̀n látìgbà tó ti ṣẹlẹ̀ báyìí. Sleepless night ní fún wọn pé wọ́n ti ẹ̀wú òkú Mohbad padà jáde yẹn. Àṣírí rẹ́rẹ́ òòrùn, rẹ́rẹ́ òòrùn. Ẹ rántí àlá tí mo sọ fún yín, àní rẹ́rẹ́ òòrùn. Bàbá yẹn ò ṣetán àti lọ rest. Gbogbo eléyìí tán tún fẹ́ ṣe, wọ́n fẹ́ yí ẹ̀yìn rẹ̀ padà. Ń ra pósí 2 million, ìmọ̀ mọ́ṣúárì mo tiẹ̀ ní 2 million mọ́ṣúárì tán gbé sí, wọ́n ti láwọn ti ná 15 kinní kan million million million. Wọ́n fẹ́ mọ́ fọmọ ọlọ́mọ jẹun. Ìgbà tó wà láàyè ẹ fi jẹun títí títí, ó tún kú tán, ẹ tún fẹ́ fi jẹun. Tí wọ́n fẹ́ láwọn fẹ́ ṣe ìpè kẹyìn gidi fún àwọn ò like bọ́n ṣe sí. Ṣé justice tá à ń bí yín nù? Ẹ̀ ń tikútikú o. Inú ilẹ̀ náà ni ẹ bá gbé pósí góòdù síbẹ̀, inú abẹ́ ilẹ̀ yìí náà lẹ́ẹ̀ gbé sí, yóò sì jẹrà. N tá à ń sọ ni wípé ẹ̀jẹ̀ Mohbad tẹ tálẹ̀ ń bí yín, yóò sì bí yín dáadáa. Kò ṣetán àti lọ, ẹrù kó ti kú ní sì mí lọ́dọ̀ tí à ń bí ló ti kú. Wo ń rìn káàkiri ni. Ọjọ́ wo mo tún rí tó mójú mọ́ mi? Mo yá padà sórí ọ̀rọ̀ rẹ̀ torí mo ti fẹ́ já mi lórí ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Mo rí báyìí, ó mọ́jú mọ́ mi. Mo ní à kí ni èmi àti ẹjọ́ fàpọ̀ tó ń kó tiẹ̀ dáhùn. Lọ́jọ́ wo mo sì rí tó mọ́jú mọ́ mi, tó mọ́jú mọ́ mi? À mo yá padà tó jẹ́ ń padà sórí ọ̀rọ̀ rẹ̀ nù. Èèyàn kan wà mọ́ ní mò ń gbèsè kinní kan lẹ́yìn, mo gbé tí olóògbé sọ làwa ó kí lẹ́yìn. N tó sì sọnù, ó dárúkọ Wùmí, ó dárúkọ Sam Larry, ó dárúkọ gbogbo àwọn tó dárúkọ láàkì sí lẹ́yìn. Gbogbo àwọn tán wàá mú náà, tọ́rọ̀ bá kàn, kí àwọn ọlọ́pàá ṣe wọ́n bọ́sẹ̀ ṣe é sojú kán lè sọ̀rọ̀ ọ̀ta. Wọ́n bá ti sọ̀rọ̀ ọ̀ta, ìkan ní ó líìdì sí kan, ìkan ní ó líìdì. Nǹkan kékeré ní kínní ẹ kọ́kọ́rọ́ fìrìgbọ̀n sílẹ̀kùn, kọ́kọ́rọ́ kékeré báyìí ló sí, kọ́kọ́ kékeré báyìí ló sí. Ẹ bá bú mi jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ ní mò ń fọ̀rọ̀ Mohbad wérò, kẹ́ ẹ ní ìwọ tí ò bá dùn mọ́ tẹpí kò get out from here. Kò jù bá ń lọ. Ìwọ tí ò bá ti dùn mọ́ kó tẹpí kó get out. Àwọn èèyàn ti ń love lips mi already bí yóò dáa fún yín. Lẹ́mi náà pọ́n tèlà. So yes, for real, for real, for real, ó fọ́ sápò, kọ́ méjèèjì sápò. Ó wà unrest, ó wà unrest, in the state of unrest, ó wà in the state of unrest. Gbogbo bó mo dẹ̀ ṣe máa ń rí, ó máa ń rìn káàkiri, àwọn èèyàn ò ní rí, ó dẹ̀ wà láàrin wọn. Mo pé mọ̀ mọ́jú mọ́ mi o, bí ò gbé àwa náà sì ń sọ̀rọ̀ rẹ o, à ń sọ o, torí mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí.
Ọjọ́ tí mo kọ́kọ́ rí fídíò yẹn, fídíò tó rí èèyàn kan pariwo kiri pé Mohbad, Mohbad is dead, tó wà nínú mọ́tò, ìyàwó mi fi hàn mí, mò ń wò pé, who is he? I don't know him, as in, I don't know him. Ó kọ OPP, ó pọ̀ gan, mi ò mọ̀. Mo kàn mú orin yẹn, mo gbọ́ bí ẹ̀mélòó kan, mo dẹ̀ like ẹ̀. Látìgbà tí mo ti gbọ́, mi ò mọ̀. Ó dẹ̀ dọjọ́ kejì, mo bá tún rí Burna Boy tó náà tún sọ ń pa ẹ̀. Ó dọjọ́ kẹta, ó dà pé èèyàn gidi ni ọ̀gbẹ́ni yìí o. Ó dọjọ́ kẹrin ni ariwo yẹn ń gòkè sí i. Ọjọ́ karùn-ún láriwo yẹn ń gòkè sí i. Lèmi náà bá mẹ́nu mọ́ pé, ah, ó dáa o, ẹ jẹ́ á wo ọmọkùnrin tí gbogbo wọn ń pariwo yìí o, ẹ jẹ́ á wò ó. Àti gbá òun ni àwa náà ti gbé orí, àti gbé orí o. Bóyá torí pàwọ̀ òsìsè ìbò náà ṣe mọ̀ pa gbé orí, ṣùgbọ́n kò sí ní tí ó ṣẹlẹ̀ àfi tá a bá rí ìdájọ́ lórí ọ̀rọ̀ kú Mohbad. Etí tó ní kálukú fi ń gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàbá Mohbad yẹn, ogun ló ranjú mọ́, ìwọ náà lọ ranjú mọ́ eléyìí tọmọ rẹ bá ní, torí bókété bá dàgbà, ọmọ ọmọ rẹ̀ ní í mú lòwe Yorùbá. Ẹ̀ẹ́dọ́ kété, ẹ̀ẹ́dọ́ mọ́ òkété ó dàgbà, ẹ pa láìpẹ́ ọjọ́. Ẹ̀ẹ́dọ́ mọ́ òkété ó dàgbà, kí ni kókété mu? Retirement plan òkété dà? Yorùbá, òwe Yorùbá ni. Ẹ kàn máa ṣe kinní kan sí Wùmí mọ́. Ẹ̀ ń gbè sí bàbá Mohbad, ìwọ náà ń gbè sí Wùmí lẹ́yìn. Kí Wùmí jáde kó sọ̀rọ̀. Èní ní obìnrin, èní lóbi láti róbìnrin tí ń pọkọ rẹ̀ ni. Ṣé òtí ẹ̀ ní ó jẹ́ ní ó kọ́kọ́ já kọ́kọ́, àbí ìmí ìgan ọkùnrin ń pobìnrin? Ebi kan lọmọ tí ó tán ló gbé ìyàwó rẹ̀ sí wẹ́wẹ́ tí mo ń ṣe comedy skit, àbí kí ni mo ń ṣe káàkiri. Ẹ wá ní a believe èèyàn kan. Èmi ò believe orí ibú wo nù, n ò believe Wùmí. Òfin ni ó jẹ́ kó fira rẹ̀ fófin. Ẹ ń bá ń bẹ̀rù òfin, wọn lè parọ́ kan mọ́ mi ní ìsìn kan wá ní wá rí nǹkan kan kó jáde kí n wá ṣe test kan tán parọ́ mọ́ mi. Wọ́n wá ní tó o bá ti ṣe test látó mọ̀ òótọ́, mi ò wá ní ṣe. Kí ló wà nù DNA? Wọn ò mú ọwọ́ gbòòrò, wọn ò mú ọwọ́ gbó alágẹmọ. Kí ló wà nù DNA tó lè ṣe? Ibi tẹ́ bá ti mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn nǹkan kan wà ń díẹ̀, ó sì ti kó sọ́wọ́ ọmọ Nàìjíríà. Ẹ̀ ń bá ti kó sọ́wọ́ ọmọ Nàìjíríà wo tó bá ń gbọ́ egbégbé, ó ti kó sọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjà. Ah, spirit Mohbad is strong. So ẹ jọ̀ọ́, ẹ fi bàbá òun bàbá lẹ̀ o. Gbogbo ìka tó bá tọ́ símú là á fi ń run mú, èyí tó bá tọ́ sójú là á fi rọ ojú o. Ẹ fi bàbá Mohbad lẹ̀, ó lẹ́tọ̀ọ́ sógún ọmọ rẹ̀, ìyá rẹ̀ náà lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n kí ìyá rẹ̀ mọ́tò tí àwọn ọ̀tá Mohbad. Ṣé kó Mohbad ò yọ sí ìyá rẹ̀ ni? Tí ò yọ sí ìyá rẹ̀ ni? Àti gbogbo àwọn tó láwọn ń ṣe Indomie kiri, ṣé Indomie nìkan ló ń fọmọ ọlọ́mọdé? Abájọ tí Mohbad tí ò sí yàtọ̀ kankan pé ó ti ẹ̀lẹ́kẹ̀ẹ́ ó lómi lára. Indomie ní fún olówó ológo ọmọ jẹ. Àfi kó sáà mọ́ sí transfer owó rẹ̀, kó sáà mọ́ ti wọ́ owó rẹ̀. Ṣé ẹ rí báǹkì yẹn gan, àkáǹtì yẹn gan yóò ṣòfófó, yóò sọ bó ṣe rí, torí yóò sọ bó ṣe rí. Àtàwọn wèrè aláṣọ tí ń pariwo kiri pé wọ́n ti fún lówó, wọ́n ti san owó kan fún Mohbad, ó fi ra lé, ó fi ṣe kinní kan, á rí nínú àkáǹtì rẹ̀, nínú transaction, á rí, á rí o. Ẹjọ́ náà sì ń lọ sọ́dọ̀ àwọn kinní ní ìsìn. Bẹ́ẹ̀ làwọn kan náà sì ń béèrè, tẹ́ ń jẹra yín lówó, tẹ́ ń fipá jẹra yín lówó, ẹ bọ́ sórí ẹ̀rọ ayélujára, ẹ̀yin onírọ́ ayé, ẹ ti gba 50 million, ẹ ti gba 30 million, ẹ sì ń jẹ àwọn kan lówó. Àbẹ́ ẹ̀ tún gbọ́rọ̀ ti Davido náà àtàwọn kan tó ń jẹra wọn lówó ní ìsìn ní àìwọ́n sì fẹ́ para rẹ sí. Ó mọ fáwọn kìíní ìhàn àwọn ọmọ yín lé, ọmọ yín tó fẹ́ ṣe yahoo yahoo torí pé Davido lówó, ó ń gun mọ́tò àràmẹ́rì, ń gun bẹ̀ǹsì olóyè, ń gun oríṣiríṣi mọ́tò kiri, ń gun Bentley, ń gun. Ẹ fẹ́ wá para yín, ẹ mọ̀ pé gbèsè lolówó fi ń gbéra. Bó bá tiẹ̀ dé ìlú èbó, ìbọn ọba jẹ gbèsè, ọ̀ tí ì ní credit. Wọ́n tún ní credit lórí gbèsè, ọ̀ tí ì mọ̀. Bó o bá ṣe jẹ gbèsè, bó o ṣe san tó lọ́ọ́ ṣe ní good credit.
Bẹ́ẹ̀ ni nọ́ọ̀sì mọ̀ kan sára sí ọ, nọ́ọ̀sì rè mọ́ lọ́ọ̀sì wọ báǹkì kan báyìí tó lè yáwó. Ìtumọ̀ ẹ̀ nù, ìtumọ̀ rẹ̀ nù. Gbèsè, gbèsè ni ẹ ń bá mọ̀ wọn ara ẹ̀ ní ìdédìí gbèsè. Gbèsè ni ẹlòmíì fi ń soríire. Ọmọ iye tí Dangote jẹ bá a ti ń sọ̀rọ̀ yìí, sọ ọmọ iye ó jẹ, ẹ mọ nǹkan kan. So bàbá Mohbad, Ọlọ́run ò ní í pa yín báyìí fún wa. A sì dúpẹ́, ẹ dúró, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú akíkanjú tẹ́ ẹ ṣe. A mọ̀ pé wọ́n ti dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ yín, wọ́n ti dẹ́rù bà yín, wọ́n ti soríṣiríṣi, ṣùgbọ́n kò sí tí ó ṣe yín o. Ẹ̀yin lẹ́jọ̀rọ̀ ọmọ yín só ti yé yín báwọn. Bàbá sí a sì ti confirm pé Liam náà ọmọ rẹ̀ ni. Ẹ yà máa ṣẹ̀tọ́ fún, ẹ mọ̀ ṣẹ̀tọ́ fún torọ́ ọmọ yín, ọmọ yín náà ni o. Ọlọ́mọ ló mọ ọmọ rẹ̀ o. Ẹ̀yin kọ́ lẹ bí Wùmí o, Mohbad lọmọ tiyín o. A sì tí òfin ò tí ì mẹ́ni tó pa Mohbad bẹ́ẹ̀, Mohbad mẹ́ni tó pa òun o. Kó tó kú ó mọ̀ wọ́n ńgbò òkú tán náà á yóò sì mọ wo gbogbo wa báyìí pé gbogbo ń tẹ̀ ń waste time lé lórí kẹ́ẹ̀kan tí ẹ̀ jẹ́ ń sọ fún yín. Ebe náà pa, ebe òun náà pa, òun ò rí i. Òkú ò lè mọ́ mẹ́ni tó pa òun. Ngbò wà láyé gan bí òun mẹ́ni tó fi nǹkan sínú oúnjẹ àbí inú omi fóun. Láti ìgbà tí bàbá sì ti dárúkọ NDLEA, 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 gbogbo àwọn ẹ̀ka ìjọba ìgan àmọ́ṣẹ́ bú tán gbà àti EFCC náà, mo rí lórí kinní Very Dark Man tán láwọn yẹn náà lóru ọ̀gànjọ́, iṣẹ́ bú tán lọ ń ṣe kiri lọ́sàn-án. Nǹkan á fojú jọ ajá ní ọ̀sán, wọ́n á fojú jẹkùn lálẹ́. Kí ló dé? Àwọn wo lẹ̀ ń recruit sí agency ìjọba? Àwọn wo lẹ̀ ń recruit sí agency ìjọba Nàìjíríà? Nàìjá, Nàìjíríà. Ó dáa, àní dákẹ́, àmọ́ sọ báyìí náà ni títí tá a fi rí justice fún Mohbad. Ẹ̀yin tẹ́ bá mi ṣètò lálẹ́, ẹ ṣé o. Ẹ jẹ́ ń dárúkọ àwọn èèyàn mi gbogbo. Mi dùn fún gbogbo àwọn point tí ẹ ń bá mi fi sórí ètò. Facebook kàn ń gbé kinní sálọ. Kẹ́mi Sọ́lá, thank you so much. Mariam Adenuga, ẹ ṣeun o. Emmanuel Fọlágbadé Ọláòní tán lẹ́yìn. Obìnrin ló ní ètò yìí lálẹ́, àwọn obìnrin pọ̀ jọkùnrin lọ. Tèmítọ́pẹ́ Suraj, God bless you. Adéfioyè Surura, God bless you. Máa ń gbádùn comment yín gan bí mo ti ẹ̀rọ ojú yín ojú ọlá pé Ganiu Ọláyíwọlá Ọ̀pẹ́ bí yìí orúkọ yín gùn. Wọ́n ní sẹ́ẹ̀rì, kò sí nǹkan méjì tí mo rí nínú ọ̀rọ̀ ìyá Mohbad ni pé ó ti pẹ́ tí ìyá ti fi sílẹ̀ nítorí ó ṣẹ̀ṣẹ̀ kí ó má bàa ní feeling much. Ọ̀nà míì lẹ́tún gbà wò yẹn o. Mariam Adenuga, Kẹ́misọ́lá Anna, ok, Facebook kò tún gbé kínní wá ní. Adétutù Àgbékẹ́, wọ́n mọ̀ gbé yín kẹ́ náà ni. Mọ̀mọ́ ló gbé yín kẹ́ tẹ́ fi dì báyìí. Kọ́kọ́ yín náà yà bẹ̀rẹ̀ láti kó mọ́ gbé yín kẹ́ ni o. Tó rà Gbékẹ́ lórúkọ yín. Olúwatóyìn Adija Hamzat, God bless you. Ṣọ̀pọ̀nná ló máa pa gbogbo àwọn tó bá bú bàbá Mohbad. Kí ló dé? Ọlọ́wọ́ ọlọ́pàá ìwò tẹ́pẹ́ bẹ́ẹ̀ ṣe wí yẹn, èmi náà àrò àrò mọ́ kò jù bá ń lọ. Bẹ́ẹ̀ ṣe wí ló máa rí, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí. Èyí ẹ̀ wí yẹn, àrò àrò mọ́, bẹ́ẹ̀ ṣe wí ló máa. Proper investigation should be done on this case. Tá a fẹ́ ṣe proper, ọpẹ́lọpẹ́ irú àwa yìí náà tá a ṣáà ń pariwo lé wọn lórí. Blogger wa, blogger tẹ́ ń bú iná, à ń ṣe wọ́n bá o. We really want to hear from her. Why would she just keep silence like that? We don't know. Kingsley Adetu, Kingsley Tèmítọ́pẹ́ Òkèrèkè ló sọ bẹ́ẹ̀. Ó dáa, Moyin Kádíjà Morayo, kò mi ò tí ì rorúkọ kankan tó ń jẹ́ Mọ́ńkẹ́ ń bí báyìí náà. Mọ́ńkẹ́ dà, mò ń wá Mọ́ńkẹ́. You are most welcome, Daddy. At you load, sir. Thank you so much, Kẹ́misọ́lá. Àwọn ọ̀rọ̀ tí ìyá wa Kẹ́misọ́lá ń sọ lálẹ́ yìí, ó Jẹ́ kó rí mi mọ̀ tọ́nù. My beloved country, bẹ́ẹ̀ ni ìyá wa Adéọlá Àjàyí, our beloved country nù. Miss Lota, ẹkújọ́ mẹ́ta láti South Saudi Arabia kọ́ no, Saudi Arabia kọ́ ni Miss Lota wà o. Ìlú wo lẹ wà ẹ̀ náà? Mo ti gbàgbé. Owó la bí owó mọ́nì, owó ò ní tán lé yín. Mo yin Kádíjà Mọ́ráyọ̀, olórí Adébùkọ́lá Olúwatóyìn, ẹ ṣeun ṣeun olórí o. Ọba ńkọ́ o? Kẹ́mi Sọlá Anna, Nigeria my country, bẹ́ẹ̀ ni olórí. Mo ti kí yín lẹ́ẹ̀kan. Adékúnlé Musbau, àwọn tèpé sànpọ̀nà, bẹ́ẹ̀ ni o. Ìyá wa, ó yẹ kẹ́ ẹ ṣàdúrà fún wa náà, ìyá wa aládùúrà yẹn ń gbé yín wọlé, ẹ má sá lọ o. God bless you. A ti parí ètò lálẹ́ kákan catch cruise. If I were the one, I wouldn't mind the outcome of this matter. Gbogbo ala máa rí ibi tó máa já sí. Àbí ṣọ́ọ̀ṣì lẹ́wà ní tẹ́tí ń tẹ kínní. Olúwafẹ́mi Matthew Aláwọ̀dé, I dey with you always, brother, right on sir, nothing do you. Ẹ ṣeun ṣeun. So kò ní jù báyìí lọ lórí ètò oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí o. Àwọn tá a fìfẹ́ jẹ́ náà àpò ìbínú ẹ̀yìn tí ń bá dárúkọ yín, Facebook ti gbórúkọ yẹn sá lọ ní o. Torí mo kàn ń tẹ̀ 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 náà tèmi tọ́pẹ́. Excuse me. Ajéwọlé Adéníkẹ́, ó mà tó jọ́ mẹ́ta, ìyá mi dáadáa. Princess Olúwaṣemílóore Adéṣẹwà, ẹkújọ́ mẹ́ta o. Adébárí Ìyábọ̀, ẹ̀rín kẹ̀kẹ́, ẹ̀rín òjọ̀kọ́ ọ̀nà. Al Adia TV, God bless you. Tèmítọ́pẹ́ Suraj, Al Imam Muideen, ṣé ṣe Al Imam Muideen, ẹ̀yin kọ́ lẹ́lẹ́fẹ́ bá mi sọ̀rọ̀? Mo wá nọ́mbà, mo save nọ́mbà yín, mo dẹ̀ wá tì, mo jẹ́ wá tì, mi ò rí nọ́mbà yín. Tó bá jẹ́ ẹ̀yin ni, ẹ bá mi resend nọ́mbà yín. Alimam, ọ máa forúkọ yín yẹn wò ó sìn. Alimam, mo sórí Alimam, Alimam, Alimam. Ẹ wá ti rán ọmọdé ńṣẹ́ tí ò bá ti fẹ́ gbàgbé bí ó sì mọ sọnù, wọn á lọ check ẹ lórí fóònù mi, torí owó ni mo lórí ìlọpọlọ mi gbé nísìn, kò gbéwèé mọ́. Oyè ṣínà kàfíyà àtẹ̀yìnlẹ̀ kọ́kọ́ dá sí tó. Ẹ ṣeun, ẹ jẹ́ ká máa fi lè ṣe lọ. Ìṣẹ́ bẹ̀rẹ̀ lọ́lá àmọ́ ìdè ẹ̀yìn ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra. Good evening to sign ọlá tó rẹra àyànlọ́lá. Mo ti ní máa orúkọ yín yẹn, máa bá yín change ẹ̀ bẹ́ẹ̀ bá change ẹ̀ fúnra yín. Tó sìn olúwa tó sìn owó ní tó sán. Adéọlá Àjàyí, òkè ìyá wa, ẹ̀ ń dra ẹ̀ ń lọlé, ó dá safe journey náà ni. Journey kan kò sí journey kan tó kéré jù, kò sí journey kan tó gùn jù. A wà á rè download eléyìí nísìn program, wọ́n rè fi sórí you and tube. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ẹ̀yìn odi tí network yín dá, ẹ̀rì bá ń like ẹ̀, ẹ̀rì bá ń wò ń bẹ̀, yóò dáa fún gbogbo wa o. Oníyàn sí ọlọ́bẹ̀ ṣe àwa tá a fìfẹ́ jẹ́ náà, apá ìbínú o, a ní wàrà wa tì o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Èmi ni wọ́n mọ̀ wá, ẹ̀yin ni wọ́n mọ̀ rí o. Ẹ̀ ń bá wa ní àmọ́ wá a ní débò náà bí ó sì rí inú. Ṣùgbọ́n kí n tó mọ́ ọ lọ, ẹ̀dá love bò mí. Èmi náà ti ń da kissing bò yín, ẹ̀dá love, ẹ̀dá kíá bò mí. Níre níre lásọ̀rọ̀ àtàrí o lọ́sẹ̀ yìí. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, ìròyìn ayọ̀ la máa gbọ́ síra wa lórí ọ̀rọ̀ Mohbad. A máa rí justice tínú Mohbad ó náà sùn, òun fúnra rẹ̀ ni ó pe àwọn áńgẹ́lì pé ó ti tó gẹ́, òun ti rí justice fóun, òun náà fẹ́ ṣàṣejù mọ́, ẹ jẹ́ kóun mọ́ rí ilé, kóun rí ìsùn. Fúnra rẹ̀ ni ó ránṣẹ́ pé kẹ̀kẹ́ Èlíjà pé wá gbé òun lọlé, ó ti tó gẹ́. Torí tá a bá ti rí justice, tá a ti fìdí òdodo múlẹ̀ wípé ọmọ Mohbad rèé, ó dá ìwọ ìyàwó rẹ̀ náà àti sí ọlẹ̀ rèé mọ́ ṣe àbí kán sùn lópò ní ṣé káàbúrò Mohbad fẹ́ sẹ́wọ̀n pé ọmọ nílẹ̀ Yorùbá ọmọ súnyàn lópó, ṣé kán sú Wùmí lópó fún àbúrò Mohbad? Àbí kí ẹ̀yin èèyàn mi, ṣé kán sú lópó fàbúrò Mohbad? Bóbìnrin bá dánú ẹbí, you want this? Bóbìnrin bá dánú ẹbí ni wọ́n máa ń sú obìnrin lópó, wọn ní fẹ́ kó kúrò nú ẹbí wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ èèyàn bá ti ní kán fọwọ́ sí kán sùn lópó, a jẹ́ pé ó ṣe dáadáa nú ẹbí Mohbad nù. Ṣé kán sú lópó, kán sú Wùmí lópó? Òkú di méjì nìyẹn. Ó ga o. Ẹ fẹ́ ó dáa, ó gbọ́ o. Wọ́n ní afẹ́ẹ̀rí láàyè fẹ́ náà pé.
Ló tààrà. Ó gẹ́ o, ọlọ́mọdé àṣì ọ ayafẹ́. Ọmọ burúkú sí fẹ́ àná burúkú ni ò sí ní. Abíọ́lá Olúwatósìn Bákàrẹ̀, thank you. Sí smile only mama, God bless you. So lágbára Ọlọ́run á tún pàdé, ó ṣeé ṣe kó jọ̀la. Impossible ní o. Adéòsì Adépẹ̀tù Yétúndé, wọn ní kò impossible ní, ó dáa àti gbọ́. Òun náà yóò ilé ayé ó ti sú òun gan, ilé ayé ó ti sú òun gan bó ṣe wà. Táà làwọn táà ní Kẹ́misọ́lá àná sọ mo mọ̀ tó mọ táà. Ọlọ́run má jẹ́ nìyẹn, Ọlọ́run ò ní jẹ́. Smile only mama, ó dáa. Ẹ jẹ́ káwa náà tọ́ àwọn ọmọ wa dáadáa. Gbogbo àwọn ọmọbìnrin tá a bá ní, ẹ jẹ́ ká tọ́ wọn dáadáa o. Kọ́lọ́run má jẹ́ ká sì ọkọ, kọ́ má jẹ́ kí ọmọ wa ọkùnrin sí ọmọ fẹ́, káwọn ọmọ obìnrin náà mọ̀ sí léyà o, torí bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà. Bí ti Mohbad ṣe ń lọ lọ́wọ́, bẹ́ẹ̀ ni tọmọkùnrin kan náà tó pa girlfriend ẹ̀ tó gé wẹ́lẹ́wẹ́lẹ́. Ara mi rí tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ní ṣẹlẹ̀ láwùjọ wa. Ẹ jẹ́ ká mọ ṣọ́ra wa o. Bàbá ṣe ń gbóòórùn, ká mọ gbóòórùn gbogbo àyíká wa pátápátá. Ṣe é mọ̀ túmọ̀ kéèyàn mọ gbóòórùn gbogbo àyíká? Ojúlalá kan fi ń sọ́rí o. Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ wà on alert. God bless you always. I love you all. I love you so much. You're my family on big family on Facebook. Ẹ̀yin lọ́lọ́run fi kẹ́ mi. N ò ní wá yín tì, ẹ sì ní wá èmi náà tì. N ò ní gbọ́rọ̀ yìí ibi sí yín o. Gbogbo ẹ̀yin tí a bá sì ń la àlà kọjá kan kọjá, kò sí bó ṣe rí, Ọlọ́run máa bójú àánú wò yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. God bless you. I love you. Mwah. Good night.